Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ àwọn agbébọn, èyí lohun tí gómìnà Borno ní káwọn ará ìpínlẹ̀ náà ṣe. Nítorí bí àwọn agbésùnmọ̀mí kò ṣe fi wọ́n lọ́kàn balẹ̀ lókè-ọ̀yà tó jẹ́ wípé ojoojúmọ́ ni wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n sì tún ń pa àwọn aláìṣẹ̀, tí wọ́n sì tún lọ́ọ́ jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbé láwọn ìpínlẹ̀ kan láìpẹ́ yìí, gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ti kéde pé káwọn olùgbé ìpínlẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí í gba ààwẹ̀ àti àdúrà bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kọkànlá ọdún yìí títí tí nǹkan náà fi máa ṣẹnu rẹ̀ padà láàrin ìlú. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí ní Babagana Zulum sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń ṣe ìkéde pàtàkì kan lórí tẹlifíṣàn nílùú rẹ̀. Ọkùnrin náà ṣàlàyé fáwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀ báyìí pé mi ò kì í ṣe gómìnà yín lásán, ẹni tó nífẹ̀ẹ́ sí yín dọ́kàndọ́kàn ni mí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno kì í ṣe ohun tó dùn mọ́ mi nínú rárá. Ó sì ṣe pàtàkì púpọ̀ kí a fi àdúrà jagun lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Borno, kóhun aburú lè di ohun ìgbàgbé. Láti nǹkan bíi ọdún 15 sẹ́yìn báyìí làwọn àgbáyé ti ń fojú sí ìpínlẹ̀ Borno lára, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pààyàn káàkiri nípínlẹ̀ Borno. Ọ̀pọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ wa ni wọ́n ti di aláìnílé lórí, kò sóhun tó lọ déédé láàrin ìlú wa mọ́. Ohun kan ṣoṣo tí a nílò lásìkò yìí ni àdúrà láti fi jagun kí ohun aburú lè lọ pátápátá nípínlẹ̀ Borno. A sì nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, àwọn ohun tó ń da omi àlàáfíà ìpínlẹ̀ yìí rú á tóó dohun ìgbàgbé láìpẹ́ rárá. A ní ìgbàgbọ́ nínú àwọn ológun orílẹ̀-èdè yìí wípé wọ́n máa tóó borí àwọn agbésùnmọ̀mí náà. Kò sẹ́ni tí kò mọ̀ wípé kì í ṣe ẹ̀bi ìjọba orílẹ̀-èdè yìí báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ará ìlú nípakúpa. Àwọn ọ̀tá ìjọba democracy ló wà lẹ́yìn àwọn ohun aburú tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa. Gómìnà Babagana Zulum wàá rọ àwọn èèyàn ìpínlẹ̀ náà pé kí wọ́n gbàgbé pé ẹ̀sìn kan làwọn ń ṣe, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà lórí ààwẹ̀ àti àdúrà táwọn fẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kọkànlá ọdún yìí. Ṣe la fẹ́ lo ọjọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kọkànlá ọdún yìí láti fi gbààwẹ̀ àti àdúrà nípínlẹ̀ Borno kí ìrẹ́pọ̀ gidi àti àlàáfíà lè jọba láàrin ìlú wa. Àsìkò yìí kì í ṣe àsìkò téèyàn á máa ya ẹ̀sìn sọ́tọ̀ rárá. A gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ kí àwọn àjálù burúkú gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú wa kí wọ́n lè dópin pátápátá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.